Nigerians are out in their numbers. We are saying clearly, unequivocally, we will never allow Tinubu to have a one-party Nigeria. We will never allow a Nigeria where only the APC is the only surviving party. We will never allow a Nigeria where we have controlled opposition. We will never allow a Nigeria where Nigerians don't have choices. And that is why we are out here today. There is nothing stopping it. All the leaders are here. All the leaders from the ADC. This is the number. You can see for yourself. You can see your there. You can see for yourself. You can see for yourself.
Ẹ̀yin tèmi, ṣẹ́ni bó ti ń rúgbó bọ̀ báyìí, ó ti wá rúgbó bọ̀ báyìí o. Àwọn èèyàn ti fa kíkọ́ ní báwọn ti fara ya o. Wọ́n ní Tinubu ó ti ń fara ní àwọn èèyàn o. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn èèyàn kan ń pariwo pé Tinubu ló lè ṣe, Tinubu ló lè ṣe. Yorùbá ni ẹ dìbò fún Yorùbá. Kò sí tí wọ́n fẹ́ ṣe. Àtijọ́ tí Nàìjíríà ti wà, mi ò tí ì ríjọ́ tí Nàìjíríà lọ síwájú, ẹ̀yìn náà ló lọ lójoojúmọ́. Gbogbo nǹkan wọn ti ní ara ní everybody bẹ̀rẹ̀ látòrí gbogbo àwọn tó ti wà ń bẹ̀ láti 1960 títí dìsìn, a rí pé nǹkan kan lọ sókè, ó wálẹ̀, àbí ìtura kan dé báwọn èèyàn. Bí ìjọba tuntun ṣe ń wọlé, ìnira yẹn pọ̀ sí. Bí ìjọba tuntun ṣe ń wọlé, ònira yẹn pọ̀ sí. Òun ni bàbá JP Confam ní láì ṣe pé a pín, kò sí tó lè ṣẹlẹ̀. Nàìjíríà ò lè pín lójúbọ̀rọ̀, ogun ló lè pín Nàìjíríà. This is Crossblog XTV. Don't forget to subscribe, like and share. Ẹ jẹ́ a gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu bàbá JP Confam, because wọ́n ti ṣe àwọn àlàyé oríṣiríṣiríṣi, wọ́n ti sọ àwọn àsọtẹ́lẹ̀ oríṣiríṣi tó lágbára nípa Nàìjíríà. Èmi ò lè rí nǹkan tó ṣẹlẹ̀ nípa Nàìjíríà. Ẹ jẹ́ a jọ gbọ́.
People that deceive themselves, wọ́n ń jìyà ẹ̀ lẹ́nìí. Àwọn tó dẹ̀ gbà wá gbọ́, wọn ò jìyà ẹ̀. Ohun kan tí mo máa bẹ sọ, torí Nàìjíríà tá a tẹ́lẹ̀ wà yẹn, tá a jọ wà yẹn, Nàìjíríà yẹn, kò sí ẹni tó lè yanjú ẹ o. Ìwọ kọ sílẹ̀, o tún lè sọ pé kí ni ọ̀dẹ̀ yìí ń sọ. Kò sí ẹni tó lè yanjú ọ̀rọ̀ Nàìjíríà o. Kò sí ẹni tó lè yanjú ọ̀rọ̀ Nàìjíríà. Nàìjíríà is a rejected country by God. Tí pásítọ̀ kan bá wá tó ń tàn ẹ́ pé àwọn ń gbàdúrà lórí ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀pẹ́ nìkan mo ti ń sọ, ẹ ò gbà mí gbọ́ ni. Ọlọ́run ò gbọ́ àdúrà Nàìjíríà mọ́. Ohun kan ṣoṣo tó lè solve problem Nàìjíríà, òun ni ogun. Kò jù yẹn lọ. Kó ní kálukú yà ká ṣẹ̀ṣẹ̀ wá tún pín, kò jù yẹn lọ. Tí o bá ṣì wà nínú àwọn tí ò gba ìpè yìí gbọ́, mo mọ̀ pé tó bá yá, wàá kan sára sí mi. 2 years, 3 years, 4 years ago, àwọn tí wọn ò gbà mí gbọ́, wọ́n ti ń kan sára sí mi lénìí. Èmi máa message pé, "Daddy, àti 6 years lòun ti ń dọ́dúgbò tẹ̀ ń sọ." Nígbà tóun ti ẹ̀dẹ̀ máa dọ́gba yẹn, òun wò pé, ah, bàbá tó ṣerun bí irun wèrè yìí lòun sọ. Lẹ́yìn yẹn, ó ṣe máa bẹ̀ mí pé kí n má bínú for confessions. Nàìjíríà ò ní àtúnṣe kankan. Ìdìbò tẹ́ ẹ fẹ́ dìbò kò ní kí ayé Nàìjíríà yìí kó dáa. The only solution sí ìlú yìí, ó gbọ́ mi, bàbá tí ń gbọ́ mi yìí, share fídíò, jẹ́ ó kan gbogbo èèyàn lára. Fídíò tó ń gbọ́ yìí, ẹ jẹ́ ó kan everywhere lára. The only solution ìlú yìí, òun ni kẹ́ ẹ ja ogun. Àìjà ogun, kò sí solution kankan. Ó tán, ẹ kàn máa máa jìyà ni. Ọ̀tá yín á máa jìyà. Ṣọ́ọ̀tá yín ló ń jìyà bí wọ́n ló ń jìyà? Tá a bá sọ ọ́ sí pé ẹ máa máa jìyà, wọn ní bàbá yẹn ṣépè. Òkè, ṣọ́ọ̀tá èèyàn ló wá ń jìyà àbí wọ́n ló ń jìyà báyìí? Ìlú tí kò sí price regulations. Ẹ̀yin dẹ̀kẹ̀rí ẹ̀ ò lè jà. If not, Nàìjíríà máa lọ bẹ́ẹ̀ o. Ìyà dẹ̀ máa jà wọ́n tí ìyà máa máa jẹ. Sórí iye tí wọ́n ń ta diesel báyìí, ₦1,500. Sórí iye tí wọ́n ń ta epo, ₦1,250. Ìlú lára lọ́sẹ̀ tó kọjá, ṣé kó gbogbo ẹ ti bàjẹ́? The only thing tó lè sọ̀rọ̀ lù yìí, bíi ti bí àwọn ti Venezuela, òun ni kẹ̀ẹ́jà ogun. Àìjà ogun, kò sọ̀rọ̀ nínú ẹ̀ o. Ẹni tó ń jìyà máa máa jìyà lọ, ẹni tó ń lówó máa máa lówó lọ.
Ìwọ tó wàá fẹ́ jẹ ìyà, ṣó ń gbọ́? Wàá wá sáré ọ̀rọ̀ ara ẹ̀. Má jẹ́ káwọn pásítọ̀ olórí burúkú yẹn tún ẹ̀. December 31st, ó ní ìran tí mo sọ ẹ́. Mo wá tún sọ fún wọn pé má jẹ́ kọ́tọ̀ yìí nínú ọdún tẹ́ tún lọ. Ọdún yìí máa le ju ọdún tá a lò lọ ní December 31st of 2025. Ọdún tá a wọnú ẹ̀ 2026, ó máa le ju ọdún tí a lò lọ. Bẹ́ẹ̀ làwọn kan jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ń bú mi. Ẹ onírun òbò, òbí irun mi ṣe ta kókó bí irun òbò, wọ́n ń bú mi. Kò sí nǹkan tó kàn mí. Gbogbo àwọn tí wọ́n ń bú mi náà, ayé wọn ti padà bàjẹ́ lónìí. Ìjọba Nàìjíríà ti bà business wọn jẹ́. Nígbà tí irú èmi bá ń repo worth of 70,000 every day in the church and in my house every day, diesel and fuel. Tẹ́ni tí ò bá wá lówó lọ́wọ́, kí ló lérò pé ó máa gbẹ̀yìn gbèsè ayé irú ẹni yẹn? Lọ́wọ́ gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ẹja, wọ́n ti bayé wọn jẹ́. Àwọn tí wọ́n ń ṣe frozen food, wọ́n ti bayé wọn jẹ́. Wọn ò lè ṣe business yẹn mọ́. There is no light. Epo làwọn èèyàn ń fowó rà. Ìgbà tí bá repo 70,000 léde, ṣé mo jèrè 70,000 léde? At the end of the business, ayé àwọn èèyàn bàjẹ́. Ìjọba tó wà lórí ipò lọ́wọ́lọ́wọ́ yìí kò lè solve problem kankan. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Kò lè solve any problem. Dànù tún máa ba gbogbo ẹ̀ jẹ́. Àwọn dẹ̀ ló bàjẹ́ títí bí a ṣe wà yìí. Nàìjíríà kò ní solution mọ́ o lẹ́yìn pé kí a ja ogun. Mo lè bẹ́ẹ̀ tiẹ̀ pẹ̀lú ẹ̀. Èní ìdẹ́kọ̀ ni mo ti ń sọ. Kò sí solution fún Nàìjíríà mọ́. Sórí àwọn èèyàn ló wá rest, àwọn èyìnbó sórí wọn lọ ya fọ́tò yẹn lọ rest nísìn. Níbo ni ìsinmi wà fún ẹ? Ìlú òyìnbó la wà yìí, peace ló wà ń bẹ yìí. This is abroad. Look at peace everywhere. Iná wà, business wọn ń lọ. Àwọn èèyàn tún wá sótẹ́ẹ̀l, wọ́n tún wá enjoy life for am. Ta ló lè ṣe yẹn? Ẹ máa ní sickness pọ̀ Nàìjíríà. Kí ló fa sickness? Tí hustle bá ti pọ̀ jù, there must be a sickness. Àwọn pásítọ̀ dẹ̀ ń parọ́ fún yín. Church ilẹ̀ ti lọ ń gbọ́n rí. Gbogbo àwọn tó sọ àsọtẹ́lẹ̀ ọdún yìí lọ́dún tó kọjá, ṣé wọn ò ti kó jẹ báyìí? Ọdún yìí máa dáa. Ọdún wo ló máa dáa? The only reason tí Nàìjíríà yìí lè fi wà òkè, àfi tá a bá jagun. Tí a ò bá ti ja ogun, Nàìjíríà yóò níbi tó ń lọ. I must confess to you. Tó ti rí ọ ti ń set àwọn nǹkan, gbogbo fàájì tó máa ṣe lénìí nìyẹn. Ṣòrí wọn lọ ń set àwọn tí ń set àwọn fàájì tó máa ṣe lénìí. Àwọn èèyàn máa tó wọlé. Tó bá wẹ̀yìn, wàá rí gbogbo nǹkan tó ń set ń bẹ́. Nàìjíríà kò ní solution. Share fídíò yìí ká lè educate àwọn èèyàn. Kò sí solution Nàìjíríà fi tẹ́ ẹ bá ja ogun, ká fọ́ gbogbo ẹ̀ lójú pátápátá. Ẹ ò dẹ̀ tún lè ja ogun. Tó bá jẹ́ pé ní ìlú èyìnbó lèèyàn kan ti gbé epo láti ibi tó tún ti gbé epo yẹn lọ sí price tí wọ́n gbé epo yẹn lọ lẹ́nu àná sẹ́ni ní Nàìjíríà, wọ́n á ti protest. Àìmọye ilé epo ló ti máa jó dànù, àìmọye ilé epo wọ́n á jó wọn dànù. Ṣùgbọ́n ẹ ò lè jà. Ìjọba òun lẹ lọ́ọ́ rà yẹn. Bàbá tàn 3,000 wẹ́ ṣe máa lọ rà. Bí wọ́n tàn 4,000 per litres, Nigeria will go and buy it. Ìyẹn mo yẹ sọ pé ìkíní, tó bá ti di pé anybody ò lè jà, ẹ wá rí i pé àwọn poor person á máa jẹ̀yà lọ, olówó á máa lówó sí i. Ìwọ poor tó o bá dẹ́fẹ̀ wá jẹ ìyà, mójútó ọ̀rọ̀ ara ẹ̀, ṣàìrí. Má jẹ́ káwọn fake pastor yẹn, àwọn àsọtẹ́lẹ̀ olórí burúkú. Níbo ni ìrètí yẹn wà? Ìrètí tí wọ́n sọ fún ẹ nínú ọdún tó kọjá yẹn pé Olúwa ní ọdún yìí báyìí ló ṣe máa rí, àwa dẹ̀ jáde, a sọ pé no, Olúwa ní kò rí bẹ́ẹ̀. Níbo ni ìrètí yẹn wà? Stop lying for people. Tell them the truth, pastor. You share this video. Ẹ bá wa share ẹ, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀.
Nàìjíríà, ohun tó lè solve ẹ̀ lógun. Ò bá wùn yín kẹ́ sọ pé ẹ fẹ́ ìdìbò tó ń bọ̀ ò lè solve Nàìjíríà. Ogun nìkan ká bá gbogbo ẹ̀ jẹ́, ká ṣẹ̀ṣẹ̀ wá tuntun. Share fídíò yìí.